Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi. Ẹ̀mí ọ̀run jolùkọ́ mi nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi, Olúwa.
Mo kí ọ káàbọ̀ sí iwájú Olúwa lórí ètò pàtàkì tí Olúwa gbé kalẹ̀ láti bùkún ìran ènìyàn, èyí tí à ń pè ní àkókò ìfihàn. Ètò yìí ni ó máa ń gorí afẹ́fẹ́ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ láti ẹ̀ka ètò ẹ̀kọ́ ìjọ Àpọ́sítélì Kristi lágbàáyé. Ọlọ́run ti bùkún ètò yìí lọ́pọ̀lọpọ̀ láti bùkún ọ, olùgbọ́. Bákan náà ni ó jẹ́ àkójọpọ̀ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tí a fi ń gbádùn Ọlọ́run nínú ìjọ wa. Àwọn aláṣẹ ìjọ Àpọ́sítélì Kristi ní agbátẹrù ètò yìí lábẹ́ ìṣàkóso ààrẹ ìjọ náà, bàbá wa olùṣọ́ àgùntàn S.O. Ọládélé, tí a sì ń gbé jáde láti ẹ̀ka ètò ẹ̀kọ́ ìjọ Àpọ́sítélì Kristi lábẹ́ ìdarí bàbá wa olùṣọ́ àgùntàn Stephen O. Àlùkò, tí wọ́n jẹ́ alákòóso ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ìránṣẹ́ Ọlọ́run olùṣọ́ àgùntàn Ọlárẹ̀wájú Àbáyọ̀mí Festus ní Ọlọ́run ti pèsè sílẹ̀ láti lò fún ọ lórí ètò yìí lónìí. Jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, ní orúkọ Jésù, a gbé yín ga fún àánú tí a rí gbà. A dúpẹ́ fún ọ̀rọ̀ ìyè rẹ, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ tí ó múni gbọ́n tó sì ń múni là. Gba ọpẹ́ wa, Olúwa. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó máa gbèrú sí i. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣe ìmúláradá. Bíbélì pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láradá. Psalm 107 verse 20. Ó gbà wọ́n nínú ìparun wọn. Ọ̀rọ̀ yìí kó mú ìmúláradá wá, kó mú ìtúsílẹ̀ àti ìdáǹdè wá, kí o sì bùkún gbogbo wa pátápátá, kí o bùkún orílẹ̀-èdè yìí, kí o tú wa ṣe ká lè máa yìn ọ́. Ògo ni fún orúkọ mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, a bẹ̀rẹ̀ sí kíyèsí ẹ̀kọ́ tí a pè àkórí rẹ̀ ní ìṣekúpani ń pọ̀ sí i. A ṣe àtẹnumọ́ wípé Sátánì jẹ́ aṣekúpani tí kò ṣeé tù lójú. A rí i gẹ́gẹ́ bí apànìyàn, olè tí ó wá láti jalè, láti pani àti láti panirun. Èṣù yìí kan náà máa ń ru àwọn ènìyàn sókè láti pani. A sọ fún wa nípa ọ̀pọ̀lọpọ̀ ọkọ tí wọ́n ti lu ìyàwó wọn pa. Bákan náà ni àwọn aya tí wọ́n ti gún ọkọ wọn pa lónìí. A sọ fún wa nípa àwọn ọmọ tí wọ́n ti fi òbí wọn ṣe owó. Ibi tí a sì ti wá dánu dúró náà ni wípé o ò gbọ́dọ̀ gbà fún Sátánì láti fi ayé rẹ, ayé ọmọ rẹ, ayé ọkọ, ayé aya rẹ, ayé ìdílé rẹ ṣòfò. Má gbà fún. Má gbà fún. Wọn ò ní gbà fún lórúkọ Jésù. Bíbélì wípé kó kọjú ìjà sí Sátánì, òun yóò sá, òun yóò sá. Ìwé Pétérù orí 5 ẹsẹ̀ 9 ó ní kó dojúkọ, kó dojúkọ, kó dojúkọ nínú àdúrà, kó dojúkọ nínú ìgbàgbọ́, nínú ìwàyà ìjà. Bẹ́ẹ̀ ni kó má bàa gba ẹ̀mí rẹ tàbí lò ọ́ láti gba ẹ̀mí ẹlòmíràn. Ní ọ̀sẹ̀ yìí, à ń tẹ̀síwájú láti wo ìpànìyàn tí ó kọ́ wáyé lábẹ́ àkòrí ìṣekúpani ń pọ̀ sí náà ni. Lẹ́yìn tí a ti rí èṣù gẹ́gẹ́ bí aṣekúpani àti ẹni tí ń ru ìpànìyàn sókè, a fẹ́ rí i bí èṣù ti ru ẹnìkan sókè láti pa ẹnì kejì rẹ̀. Eléyìí sì ni àkọ́kọ́ irú rẹ̀ lórílẹ̀ ayé. Èṣù ru Káínì sókè láti pa Ábẹ́lì, arákùnrin rẹ̀, àbúrò rẹ̀ gangan, ẹ̀jẹ̀ rẹ̀. Èyí ló sọ di ìsáǹsá àti alárìnkiri di òní. A ó sì máa wo kí ni ìdájọ́ Ọlọ́run lórí ìṣekúpani, bóyá gbígba ẹ̀mí ẹlòmíràn tàbí ẹ̀mí ara ẹni. A ó wo ìdájọ́ Ọlọ́run lé orí èyí. A ó sì máa rí bí ibi yìí ṣe ń tẹ̀síwájú, bó ṣe ń gbilẹ̀ sí láàárín àwùjọ wa lónìí. Ó gbilẹ̀ nígbà náà títí tí Ọlọ́run fi sọ wípé yes, ẹ̀yin ènìyàn wọ̀nyí, mo máa fomi pa yín rẹ́. Nígbà náà ó gbilẹ̀, ó sì ń gbilẹ̀, kò sì tí ì dákẹ́, kò dáwọ́ dúró. Ó ń gbilẹ̀ láwùjọ wa lónìí. Yẹ ká wo ẹsẹ̀ àkọ́sórí. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Róòmù orí 1 ẹsẹ̀ 28 nìyẹn. Wọ́n kọ̀ láti ní ìrò Ọlọ́run ní ìmọ̀ wọn. Ìrò Ọlọ́run, èrò nípa Ọlọ́run.
Mímọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run, mímọ̀ pé òun ni ẹlẹ́dàá wa, òun lẹ́lẹ́dàá wa, òun lẹ́lẹ́dàá wa, kò sẹ́lẹ́dàá mìíràn, òun lẹ́lẹ́dàá wa. Mímọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run, rírò nípa rẹ̀, fífẹ́ láti rìn ní ọ̀nà rẹ̀, láti ṣe ìfẹ́ rẹ̀, wọ́n kọ̀ ọ́ sílẹ̀, wọ́n kọ̀ ọ́ sílẹ̀. Ẹni bá dẹ̀ ti kọ̀ Ọlọ́run sílẹ̀, òrìṣà tí ò tọ́ Ọlọ́run ni ó sìn. Ẹni wọ́n ń sin Èṣù, wọ́n ń sin Ọbàtálá, wọ́n ń sin Ṣàngó, wọ́n ń sin Ọya, wọ́n ń sin Ọ̀ṣun, wọ́n ń sin òkúta, wọ́n ń sin igi nínú igbó. Ọlọ́run wá fi wọ́n fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. Wọ́n sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ. Ẹ̀rí púpọ̀ nínú ayé káwọn èèyàn máa sin ẹ̀dá. Àwọn kan ń sin oòrùn, àwọn kan ń sin òṣùpá, àwọn kan ń sin odò, àwọn kan ń sin òkè. Ẹ̀dá, ohun tí a dá, wọ́n tún ń gbé e ga lárugẹ ju ẹlẹ́dàá lọ. Kò yẹ kó jọ wá lójú, kò jọ wá lójú. Ṣùgbọ́n a kàn ń sọ wípé irú àìmọ̀kànmọ̀kàn wo rèé, irú ẹ̀mí búburú wo rèé, irú òpè, ignorance, òpè àìmọ̀kan ó mú káwọn èèyàn lọ sínú àwọn nǹkan wọ̀nyí. Wọ́n lọ sínú àwọn nǹkan, Ọlọ́run wá fi wọ́n sílẹ̀ fún iyè ríra. Jésù ti wá sáyé o, ó ti kú o, ṣùgbọ́n síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kọ̀, wọn ò fẹ́ mọ ẹni tó jẹ́, wọn ò fẹ́ mọ̀ wípé ó wá láti wá kú fún wọn, wọn ò fẹ́ mọ̀ pé ó wá fi bàbá hàn wọ́n, wọn ò fẹ́ gbà sínú ayé wọn. Wọ́n wá ń sin ohun tí ò tó Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá ń dẹ̀mí àwọn ènìyàn légbodò, wọ́n á jalè, wọ́n á mutí para, wọ́n á réde òru, wọ́n á kóbìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fi ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin sílẹ̀, ó di ọkùnrin àtọkùnrin, ó di obìnrin àti obìnrin. Gbọ́ mi, olùgbọ́, gbogbo ohun tó o bá ṣe, gbogbo ohun tó o bá yàn pátápátá, ìwọ ló lè yàn án, ṣùgbọ́n àtúbọ̀tán rẹ̀, àbáyọrí àti àbájáde rẹ̀ ó wà lọ́wọ́ Ọlọ́run. Ò ní agbára lórí àtúbọ̀tán ẹ̀, ò ní agbára lé lórí. Kíyẹn ó kọ́kọ́ dá ọ lójú, torí pé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú ní ìgbà kan, lẹ́yìn èyí ìdájọ́ ni. Ẹni tó o kọ̀ yẹn, ẹlẹ́dàá rẹ tó o kọ̀, tó o sìn yẹn, tó wá ń sin nǹkan míì yẹn, ó wà wá kọjú sí báyìí nígbà tó o bá kú tán. Mi ò wá mọ irú ìdájọ́ tó máa gbà, torí pé o kọ̀ ní ayé yìí, o tijú ẹ̀ láyé yìí, ó náà máa tijú rẹ lọ́run, yóò tijú rẹ níwájú àwọn áńgẹ́lì. A pín ẹ̀kọ́ yìí sí abala A àti B. Abala wípé Káínì ẹni tí ó ṣokùnfà tàbí olùpilẹ̀ṣẹ̀ ìpànìyàn. Abala B wípé Lámẹ́kì apànìyàn tí ó ń yangàn, apànìyàn tó tún ń yangàn. Jẹ́ kí a wo abala A yìí, Káínì ẹni tí ó ṣokùnfà tàbí olùpilẹ̀ṣẹ̀ ìpànìyàn. A wo Genesis orí 4 ẹsẹ̀ 1 sí 15 àti orí 19 títí dé ẹsẹ̀ 24. Jẹ́ kí n ka ẹsẹ̀ 8 nínú Genesis orí 4 yẹn. Káínì sì bá Ábẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ábẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa, ó lù ú pa, ó lu arákùnrin rẹ̀ pa. Káínì lu Ábẹ́lì pa. Nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé sínú ayé ènìyàn, ikú tẹ̀lé. Ó sì di mímọ̀ wípé ara irinṣẹ́ tí ikú máa ń lò náà ni ìṣekúpani, ìpànìyàn. Irinṣẹ́ ikú nìyẹn. Lẹ́yìn tí Ọlọ́run ti lé Ádámù àti Éfà jáde kúrò nínú ọgbà, wọ́n bẹ̀rẹ̀ sí bí sí i, wọ́n sì ń rẹ̀ sí i gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run fún ìbísí. Bí ẹni pé ayọ̀ yìí máa pẹ́ títí ni, ṣùgbọ́n ayọ̀ náà ò pẹ́ títí, nítorí pé Káínì tí ó jẹ́ àkọ́bí ìran ènìyàn, ó yàn ó sì gbà fún èṣù láti sọ òun di apànìyàn. Ó gba Sàtánì láàyè kí ó tì í lu Ọlọ́run, kí ó sì tì í pa láti pa arákùnrin rẹ̀. Ó sọ di apànìyàn àkọ́kọ́, ó gbẹ̀mí àbúrò rẹ̀. Ohun kan náà tó lè mú kí ènìyàn ó wúrú ìwà búburú yìí pa ènìyàn abẹ̀mí bíi tirẹ̀, òun náà ni ìwà ìkà tàbí ìwà ibi tó lè wá láti inú àrán kan, tó lè wá láti inú owú kíkorò, ó lè wá láti inú wíwá ipò. Bí èèyàn méjì, àwọn méjì, wọ́n ń wá ipò, wọ́n ń du ipò kan, ìkíní wọ́n á sì gbé kejì pa, wọ́n á gbé e pa. Inú ayé ni o, àwọn ń wá agbára, ìkórira nígbà mìíràn, ìmọ̀tara ẹni nìkan tàbí ìṣenúnibíni sí ìrere. Àwọn tó lè fà á nìwọ̀nyí. Káínì ìkà ṣe ikú pa àbúrò rẹ̀, ó sì di apànìyàn àkọ́kọ́ lórí ilẹ̀ ayé. Torí pé Ọlọ́run kò tẹ́wọ́ gba ọrẹ Káínì tí ó sì gba ti Ábẹ́lì àbúrò rẹ̀ ló mú kí ó ṣe irú nǹkan búburú yìí. Ǹjẹ́ orí bíbẹ́ ni oògùn orí fífọ́ bí? Rárá. Ìwé Jákọ́bù ló wá jẹ́ kó yé wa jinlẹ̀jinlẹ̀ ohun tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò yẹn. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 13 sí 15 ló jẹ́ kó yé wa. Mo kà báyìí pé kí ẹnikẹ́ni tí a dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run lè a ti dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, ṣùgbọ́n olúkúlùkù ni à ń dán wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún àbí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà nígbà tí ó bá sì dàgbà tán àbí ikú. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 13 sí 15 òun ló sọ èyí fún wa. Kí ni ìtumọ̀ èyí? Ìyẹn náà ni pé inú ọkàn ní gbogbo èrò tí máa ń wá, èrò rere o tàbí èrò búburú, inú ọkàn ló wà, inú ọkàn ló ti máa ń wá. Ṣùgbọ́n nígbà tí èrò búburú bá wá wá, èṣù ló máa ń ta èrò búburú fún ènìyàn. Bó ṣe ta fún Káínì, ó ta fún Káínì. Ó Ọlọ́run ó rí pé Ọlọ́run kò gba ẹbọ rẹ, ó sì gba tàbúrò rẹ. Ó rí pé Ọlọ́run yóò dá, ìkà lọ́lọ́run, olójúṣàájú ni. Àwọn tó lè máa sọ fún ni wọ̀nyẹn o. Bó ṣe sọ fún Jésù pé sọ òkúta yìí di àkàrà kó o sì jẹ, ó gbé lọ sórí tẹ́ḿpìlì, ó ní kó bẹ́ẹ̀lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ náà mọ ohun tó ń sọ fún wọn. Ó mọ ohun tó ń sọ sínú ọkàn rẹ lójoojúmọ́ tó ń sọ. Bó ṣe ní kó lọ jí nǹkan oní nǹkan, bó ṣe ní kó lọ bá aya aláya. Tí èrò yìí bá sì ti wá sínú ọkàn rẹ, Bíbélì jẹ́ kó yé wa pé bó bá ti wá yẹn, ohun tó yẹ kó o ṣe náà ni pé kí o bá a wí. Torí pé Ọlọ́run kọ́ ló máa ń múrú èrò yìí wá, kì í ṣe olùpilẹ̀ṣẹ̀ rúdurùdu. Èṣù náà ló máa ń mú wá. Tó bá ti ti èrò yìí sí ọ, ohun tó yẹ kó o ṣe náà ni wípé kí o bá a wí. Jésù sọ wípé Sátánì, padà kúrò lẹ́yìn mi, padà kúrò lẹ́yìn mi. Nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 10, má ṣe fààyè gba àwọn tó bá ti tà fún ọ wọ̀nyí. Bó ṣe ń tà fún gbogbo ayé káàkiri náà nìyẹn. Ṣe báyìí, rìn báyìí, gbé báyìí, kò lè fagbára mú ẹnikẹ́ni. Ìgbà tó o bá ti wá ṣe ohun tó ní kó o ṣe yẹn, ìgbà yẹn ló tó di ẹ̀ṣẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ó ń dán ọ́ wò ni, ìdánwò sì nìyẹn. Nígbà tó bá ń tà fún wọn yẹn, tó ń gbé yẹ̀wò lọ́kàn rẹ yẹn, ìdánwò ni. Ṣùgbọ́n ìgbà tó bá ti wá ṣe é, tó lọ sínú ẹ̀, ìyẹn ló wá di ìṣe mọ́ ọ lọ́wọ́, ló wá di ẹ̀ṣẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ṣùgbọ́n o ní agbára láti pa iná irúfẹ́ èrò búburú náà nígbà tí o bá ṣẹ̀ṣẹ̀ ń wọ lé sínú ọkàn rẹ. Jésù paná ẹ̀, ó dá padà kúrò lẹ́yìn mi, Sátánì. Tí o bá ti fẹ́ kí ìpín rẹ dàbí ti Káínì, o ní láti ti ilẹ̀kùn ọkàn rẹ lòdì sí èṣù, kí o sì máa kọjú ìjà sí àwọn àrékérekè rẹ̀. Ojú Ọlọ́run korò sí ẹ̀ṣẹ̀ púpọ̀, ó korò sí ẹ̀ṣẹ̀. Ìdí nìyẹn tí yóò fi gba ohun tí Káínì ṣe lọ́wọ́ Káínì. Kò ní inú dídùn sí ìwà ipá tí Káínì hù yìí. Ẹni Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ̀, arákùnrin rẹ̀ ńkọ́? Arákùnrin rẹ̀ ńkọ́? Torí Ọlọ́run mọ̀ pé ó ti ṣekú pa arákùnrin rẹ̀. Ṣùgbọ́n èyí tí Káínì ò bá fi gba ẹ̀bi rẹ̀ lẹ́bi, kó yá máa gbọ̀n jìjìjìjì níwájú Olúwa pé Olúwa dáríjì mí, ṣàánú fún mi. Ah, nǹkan ti ṣẹlẹ̀. Má gbàgbé báwọn bàbá ẹ̀ náà nìyẹn, Ádámù àti Éfà. Àwọn náà, èyí tí Ádámù ò bá fi sọ wípé ah, mo ti ṣẹ̀ sí ọ ní, dáríjì mí, bẹ́ẹ̀ sì ní ṣe àwáwí. Ẹ obìnrin tó fi fún mi ló tì mí lẹ́sẹ̀. Ìwọ obìnrin kílẹ̀ tó fi ṣe léyìí, ejò ló tàn mí jẹ. Ìwà ènìyàn nìyẹn, ìwà ẹ̀dá. Ọlọ́run dojúkọ Káínì. Ah ah, èyí ṣe tó fi ṣe èyí. Ẹ̀jẹ̀ àbúrò rẹ̀ ń ké nínú ilẹ̀ fún ẹ̀san. Níwọ̀n ìgbà tí kò sí tán láti ronú pìwàdà, Ọlọ́run dá a ní ẹjọ́. Ọlọ́run ni olùdájọ́ òdodo. Ọlọ́run dá a ní ẹjọ́. Ìwà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni èyí lónìí. Àwọn Yorùbá wípé bí ẹlẹ́jọ́ bá tiẹ̀ ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ó láti mọ bí a ti ṣe ń ba rúbúrúbú níwájú Ọlọ́run láti tọrọ fún ẹ̀ṣẹ̀, láti tọrọ fún ẹ̀ṣẹ̀. Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 9 sí 14 ló jẹ́ kí a mọ̀ nípa àwọn arákùnrin méjì tí wọ́n lọ sí tẹ́ḿpìlì láti lọ gbàdúrà. Ìkan gbowó òde, ìkan Farisí. Farisí bẹ̀rẹ̀ sí ní ó ń gbéraga, ó ń bùga níwájú Olúwa, níwájú ẹlẹ́dàá rẹ̀, bí ẹni pé ó ní òdodo kan. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó yé pé ó lódodo o. Jésù ní òdodo tèmi lè rí o. Ó lọ kúrò níwájú Ọlọ́run pẹ̀lú ìdálẹ́bi. Ṣùgbọ́n arákùnrin tó jẹ́ agbowó òde ẹlẹ́ṣẹ̀ paraku yìí, Bíbélì pé kò wu ọ̀run, ó rí ara rẹ̀ sílẹ̀. Torí ìdí èyí, Ọlọ́run dá a láre. Ìwọ náà wàá gba ìdáláre lónìí. Kìkì kí o mọ̀ wípé o ò ní òdodo kan. Bí a bá sọ pé a ò dẹ́ṣẹ̀, à ń tanra wa jẹ ni, òtítọ́ kan kò sí nínú wa. Ṣùgbọ́n Káínì ń tiẹ̀ o, ó gbọ́n lójú ara ẹ̀, ó mọ̀ṣe lójú ara ẹ̀, ó jẹ́ olódodo lójú ara rẹ̀, ó bá Ọlọ́run takùrọ̀sọ bí ẹni kò ní ẹlẹ́dàá Ọlọ́run. Ọlọ́pọ̀ ènìyàn ni ó wà lábẹ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀, bóyá èyí tí wọ́n fi ọwọ́ ara wọn fà lónìí, tàbí tí àwọn òbí wọn, tàbí bóyá nípa ti èyí tí àwọn ìran wọn tó ti jìnnà tí wọ́n ti dá, ẹ̀bi yìí sì wà lórí ọ̀pọ̀lọpọ̀.
Ìdí nìyẹn ọ̀pọ̀lọpọ̀ wàá fẹ́ mú o lè rí mú àmúbọ́ ni, torí pé o mọyì ẹ̀jẹ̀ táwọn baba ńlá rẹ ti ta sílẹ̀, o mọyì àwọn tó ti pa lẹ́kúnjayé. Ìwọ fún ara rẹ gan ńkọ́, èyí tó ti fẹnu ara rẹ pakú ńkọ́, àwọn tó ti jẹ́rìí takò ní kóòtù ńkọ́. Ó wá rè pé ó máa lọ bẹ́ẹ̀. Rárá o, Ọlọ́run ni onídàájọ́ òdodo. Ọ̀nà àbáyọ náà ni kí o jẹ́wọ́ àwọn ìkùnà rẹ, kí o sì ṣetán láti yí padà pẹ̀lú ìrònúpìwàdà tòótọ́. Káínì kùnà láti ṣe èyí, Ọlọ́run onídàájọ́ òdodo sì wọ́n ní èyí tí ó tọ́ fún un. Ó ní gba ìdájọ́ búburú níwájú Olúwa. Ohun mìíràn ẹ̀wẹ̀, Káínì gan ò fẹ́ kú, apànìyàn, àfidàpani, kò fẹ́ kán fìdà kọjá lẹ́gbẹ̀ẹ́ tí òun o. Ẹsẹ̀ 13 sí 14 nínú orí ìkẹrin tí à ń wò yẹn náà ni o. Káínì kò fẹ́ kú o. Ìgbà tó rí pé Ọlọ́run dá òun lẹ́jọ́ báyìí, ó ní wọ́n máa pa òun, wọ́n á pa mí, ẹrù yìí pọ̀ ju, ẹ̀bi yìí pọ̀ ju. Ó ò lórí láti gbé ẹ̀bi ẹ̀ṣẹ̀ o, ó ò lórí ẹ o, olùgbọ́ ò lórí rẹ o. Ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ ké ti Ọlọ́run lọ kó gbà ọ́, kó gbà ọ́, kó rà ọ́ padà pátápátá. Ó pariwo, Ọlọ́run sì sọ wípé rárá, wọn ò ní pa ọ́ o. Ó fi àmì sórí ẹ̀ pé ẹni tó bá ti pa Káínì o, ìlọ́po méje ẹ̀bi ẹ̀ṣẹ̀ ló máa rù, ìlọ́po méje ẹ̀bi ẹ̀ṣẹ̀. Bí bó ṣe sá kúrò níwájú mi, bó ṣe di ìsáǹsá àti alárìnkiri yẹn, ní ìlọ́po méje ẹ̀ ni ẹni náà máa gbà. Ṣó orí rẹ̀ wá gbé? Ṣó wá lè gbarú ẹ̀? O ò lè gbarú, orí rẹ̀ ò gbé. Ẹ̀ á fi pèjà, á fi bọ́n jà, mọ̀ wípé ohun tó máa pa ọ́ nìyẹn o. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń gbébọn tó ń fìbọn pa ni ìbọn náà máa fi pa ọ́. Bíbélì tí wàá fi èdè eléyìí múlẹ̀ nínú ìwé Mátíù orí 26 ẹsẹ̀ 52, Matthew 26:52, àti Ìfihàn orí 13 ẹsẹ̀ 10 pé ẹni tí ó bá fi idà pa ni, idà la ó fi pa. Káínì apànìyàn, ó kígbe, ó ké, ó rí pé ẹrù yẹn náà, ẹrù yẹn pọ̀, ìwọ náà ẹrù yẹn pọ̀, o ò lè gbé o. Ẹsẹ̀ 15 jẹ́ láti jẹ́ ká mọ̀ pé Ọlọ́run tako ìpànìyàn ní ọ̀nàkọnà. Ó gbé ẹsẹ̀ lé ẹnikẹ́ni pé ẹ ò gbọ́dọ̀ pa Káínì, ẹ ò gbọ́dọ̀ pa o. Ó fi àmì sí orí ẹ̀, àmì wípé apànìyàn lélẹ̀, ṣùgbọ́n ẹ ò gbọ́dọ̀ pa. Ó ti ọ̀tá mi ráúráú ni. Bí èṣù náà ṣe di ọ̀tá Ọlọ́run tí ò lè ronúpìwàdà, Káínì náà ò lè ronúpìwàdà. Àmì ti wà lára ẹ̀, àmì wà lára ẹ̀. Àtàsí àgẹ̀rẹ̀, ò ní kúrò níwájú Olúwa, ò ní di ọ̀tá Ọlọ́run olùgbọ́, ò ní di ọ̀tá Ọlọ́run. Jẹ́ kí a lọ sí abala bí Lámẹ́kì apànìyàn tí ó ń yangàn. Lámẹ́kì apànìyàn tí ó ń yangàn. Jẹ́nẹ́sísì orí 4 ẹsẹ̀ 19 sí 24 náà ni a fẹ́ wò. Jẹ́ kí a wo ẹsẹ̀ 23 rẹ̀. Lámẹ́kì sì wí fún àwọn aya rẹ̀ pé, Adá òun Sílà, ẹ gbọ́ ohùn mi, ẹ̀yin aya Lámẹ́kì, ẹ fetí sí ọ̀rọ̀ mi, nítorí tí mo pa ọkùnrin kan sí ẹ̀dùn mi àti ọ̀dọ́mọkùnrin kan sí ìpalára mi. Jẹ́nẹ́sísì orí 4 ẹsẹ̀ 23. Ẹ gbọ́ ohùn mi, ẹ̀yin aya Lámẹ́kì, ẹ fetí sí ọ̀rọ̀ mi, nítorí tí mo pa ọkùnrin kan sí ẹ̀dùn mi àti ọ̀dọ́mọkùnrin kan sí ìpalára mi. Ẹ wo ìdí tó fi pa wọ́n o. Àwọn onígẹ̀ẹ́sì wọ́n sọ pé for wounding me, for hurting me. Ìdí tó fi pa wọ́n nìyẹn o, tó fi pa wọ́n nìyẹn o. Ta ni Lámẹ́kì yìí gan? Ó jẹ́ ìran kẹfà sí Káínì. Ìyẹn ni pé ọmọ ọmọ Káínì sí ìran kẹfà ni. Òun ni akáyàjọ àkọ́kọ́. Ẹsẹ̀ 19 ló jẹ́ kó yé wa pé òun ni akáyàjọ àkọ́kọ́. Ó fẹ́ Ádà, ó fẹ́ Sílà, bí ó tún fẹ́ jù bẹ́ẹ̀ lọ tí Bíbélì ò tiẹ̀ mẹ́nu bà. Nínú ìfẹ́ láàrẹ̀ ló ti sọ fún àwọn aya rẹ̀, ẹ gbọ́ o, ẹ̀yin aya Lámẹ́kì, ọ̀ràn tó dá, ó ń sọ ọ̀ràn tó dá bó ṣe dá ẹ̀mí àwọn èèyàn légbodò. Ó jẹ́ aṣekúpani tí ó lóró, ó fi ìwà jọba bá ńlá rẹ̀ Káínì. Ó jẹ́ apànìyàn tí kò lè ronúpìwàdà. Ó mọ̀ dájú wípé inú Ọlọ́run kò dùn sí ìṣekúpani, ṣùgbọ́n òun ní inú dídùn sí irú ìkà ènìyàn wo ni èyí? Ṣé wọn náà ṣe kà báyìí? Olùṣe búburú, Ọlọ́run kórìíra wọn. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, Ọlọ́run kórìíra wọn. A ò lè sọ ẹni tàbí orúkọ àwọn ẹni tí Lámẹ́kì dá ẹ̀mí wọn légbodò, ṣùgbọ́n ẹ̀rí tí òun tìkára rẹ̀ fi hàn wípé ìkà ni àti apànìyàngàn, apànìyàngàn, irinṣẹ́ ikú lọ́wọ́ èṣù, ẹ̀rúkú, irinṣẹ́ ikú lọ́wọ́ èṣù. Olùgbọ́, o ò ní bárú àwọn wọ̀nyí pàdé nínú ìrìnàjò rẹ láyé o. Wọ́n wà nínú ayé, wọ́n pọ̀ nínú ayé, wọ́n á pani lọ́mọ, wọ́n á pani láya, bẹ́ẹ̀ ni wọ́n á gbọ́kọ lọ́wọ́ ọlọ́kọ, Wọ́n á gba aya lọ́wọ́ aláya. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọdé aláìní baba, aláìlóbìí. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtaya di opó ọ̀sán gangan. Wọ́n pọ̀ nínú ayé lónìí. Wọ́n á tún máa yangàn, wọ́n máa fẹ́lá. Ẹni pé ọlọ́pàá kò lè mú wa, kò sẹ́ni tó lè mú wọn, kò sẹ́ni tó lè mú wọn. Tí ẹnikẹ́ni ò bá lè mú wọn, tí òfin ilẹ̀ ò bá lè mú wọn, tí ìjọba ò bá lè gbé wọn, òfin Ọlọ́run ń kọ́. Ọlọ́run wà onídàájọ́ òdodo, kò sẹ́ni tí ò lè mú. Ikú á sì mú wọn bákan náà. Amúnimádà ikú, ikú ò, amúnimádà ni. Bẹ́ẹ̀ni, ikú á sì yọwọ́ wọn láwo. Irú àwọn wọ̀nyí ò ní èrò rere kan o, ju bí wọ́n ṣe gba ẹ̀mí lára ẹnikẹ́ni. Mo gbàdúrà fún ọ pé ẹ̀mí búburú kò ní wọ inú rẹ. Ẹ̀mí tí ń pa ní jayé, ẹ̀mí tí ń pa ní ṣẹ́ṣó, ẹ̀mí tí ń pa ní yangàn, ẹ̀mí tí ń pa ní gbowó, pa ní gbowó ayákìlà kò ní wọ inú rẹ. Mo sì sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run wípé májẹ̀mú tí ó bá ikú dá, májẹ̀mú yẹn ò ní ṣẹ. Májẹ̀mú yẹn a máa yí dànù ni. Lónìí, gbogbo ìbádọ́rẹ̀ẹ́ tí o ní pẹ̀lú Sátánì ni ó di asán nípa ọ̀rọ̀ ìyè yìí. Èyí tí Lámẹ́kì kò bá fi ṣe àtúnṣe ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, eléyìí tí Káìní bàjẹ́, níṣe ni ó tún jẹ́ kí àlàfo yẹn kó jìn sí. Ronú ipa tí ìwà rẹ, olùgbọ́, ìwà rẹ, ìwà tó ń wù yẹn, ohun tó ń ṣe yẹn, ipa wo ló máa ní lórí àtúbọ̀tán rẹ, lórí àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn ìran ìran rẹ. Ronú pa ẹ. Ká ní pé Káìní ronú ni nípa ìgbésẹ̀ tí ó gbé yẹn, ó lè má ṣe é, ó lè jẹ́ kó lọ bẹ́ẹ̀. Kò mọ̀ wípé ẹnìkan máa wá lẹ́yìn òun tó tún máa mọ iṣẹ́ yẹn ju òun lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ti wá lẹ́yìn tó ti mọ iṣẹ́ yẹn jù lọ. Wọ́n pe àwọn kan ní serial killer, serial killer. Wọ́n kàn ń pààyàn ni, kò lóǹkà. Àwọn oye èèyàn tí wọ́n ti pa nínú ayé lónìí, serial killers. Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ wọn. Ìwọ náà ò ní dìkan nínú wọn. Fi ogún rere lé àwọn ọmọ rẹ tó ń bọ̀ lẹ́yìn rẹ, fi lé wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ni, fi lé wọn lọ́wọ́. Má jẹ́ ń dọ̀tá Ọlọ́run. Má jẹ́ ń dọ̀tá Ọlọ́run, bóyá lójú ayé rẹ tàbí lẹ́yìn rẹ. Má jẹ́ kó ń dọ̀tá Ọlọ́run. Ìwọ náà má di ọ̀tá Ọlọ́run. Má di ọ̀tá Ọlọ́run. Lámẹ́kì yìí ó kún fún àìwà bí Ọlọ́run àti ìwà ìkà. Níṣe ni ó yangàn nínú ẹ̀ṣẹ̀ àti ìwà ìṣekúpani rẹ̀. Ó yangàn, ó yangàn. Ó fi ń yé àwọn aya rẹ̀ wípé Ọlọ́run kọ́ ló sọ o, òun fúnra ẹ̀ ló sọ. Tọ́lọ́run bá lè sọ pé ká gbẹ̀san Káìnì ní ẹ̀rìn méje, pé òun o, tòun ó di 70 méje lọ́nà méje, 70 méje. Ìyẹn ní ẹsẹ̀ 24 ló ti sọ èyí. Ìwà ẹ̀dá nìyẹn, ìwà ẹ̀dá nìyẹn. Àwọn èèyàn wọ́n fẹ́ràn ara wọn, wọ́n fẹ́ràn owó, wọ́n kórìíra, kórìíra pọ̀ lónìí, ìpànìyàn pọ̀ lónìí. Àwọn èèyàn bíi Lámẹ́kì pọ̀, àwọn èèyàn bíi Káìnì pọ̀ lónìí. O ò ní jẹ́ ọ̀kan nínú wọn. Ayé rẹ kò ní bàjẹ́. Ṣé ìwọ náà kì í yangàn tàbí fẹlá nínú ẹ̀ṣẹ̀? Olùgbọ́, ṣé o kì í yangàn tàbí fẹlá nínú ẹ̀ṣẹ̀? Tẹ́lẹ̀ wọ́n á máa pa àṣàmọ̀ yìí wípé ẹni tí ó bá jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí, aṣọ olè ló dà bora. Báyìí kò ní túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwọn aṣèbàjẹ́ láwùjọ mọ́ lónìí o. Ibi tí ènìyàn á ti ṣe ohun tí ò tọ́, tá a tún gbowó fún àwọn agbófinró láti pé kí wọ́n lè yí ìdájọ́ òdodo padà. Kò sí ìtìjú mọ́, àwọn èèyàn ti gbé ìtìjú tà, wọ́n ṣe bí ó ṣe wù wọ́n. Ẹ má dẹ̀ gbàgbé, ẹsẹ̀ àkósórí wa sọ wípé Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún ìyè ríra láti máa ṣe ohun tí kò tọ́. Èrè díẹ̀ nìyẹn o. Ohun tí àwọn nǹkan yẹn fi pọ̀ nínú ayé lónìí nìyẹn. Ṣùgbọ́n ṣé tí a bá ń ṣe ohun tí à ń ṣe yẹn náà, ṣé a ò ní lọ kojú ìdájọ́ Ọlọ́run bí? Ìdájọ́ Ọlọ́run wà ń bẹ̀. A ti fi lélẹ̀ fún ènìyàn lẹ́ẹ̀kan láti kú. Lẹ́yìn èyí, ìdájọ́ ni. O ò ní gba ìdájọ́ gbígbóná, olùgbọ́. O ò ní gba ìdájọ́ gbígbóná. Tí o bá lè fi owó ra ìdájọ́ òdodo, ṣé o lè fi owó ra ìdájọ́ Ọlọ́run? Tó o bá lè fi owó, ọlá, ẹni tó jẹ́, ipò tó wà, tó fi ra ìdájọ́ òdodo, tí onídàájọ́ ayé ò wá lè sọ òtítọ́ mọ́, tó wá pa ìdájọ́ òdodo dà, ṣó o lè fi owó ra ìbínú Ọlọ́run? Ṣó o lè fi owó ra ìdájọ́ Ọlọ́run? Ohun tọ́lọ́run ti sọ kalẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lòdì sí àwọn nǹkan wọ̀nyí, ṣó o lè fowó rà á? O ò lórí láti gba ẹ̀bi Ọlọ́run o ò lórí ẹ̀. Tó bá sì wá burú jù bẹ́ẹ̀ lọ, tó burú jù bẹ́ẹ̀ lọ pé kò sẹ́ni tó lè mú ọ, ikú máa mú ọ, ikú máa mú ọ, o ò lè bọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn baba ńlá rẹ ò bọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn tó ti wá ṣáájú rẹ wọn ò bọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn alágbára ayé tí wọ́n ti wá, wọ́n ti kọjá lọ, wọn ò bọ́ lọ́wọ́ ikú. Kíyèsára, má fi ẹ̀mí rẹ ṣeré, má fi ẹ̀mí rẹ, olùgbọ́ mi, má fi ẹ̀mí rẹ ṣeré. Torí pé èṣù ń ba ní ibùba, àwọn ẹmẹ̀wà rẹ̀ náà, àwọn irinṣẹ́ rẹ̀ wọ́n wà ní àrọ́wọ́tó. Má jẹ́ kí wọ́n pa ọ́ dànù. Má fẹ̀mí rẹ ṣeré, má jẹ́ kí èṣù ó pa ọ́ dànù. Má jẹ́ kẹ́nikẹ́ni ó pa ọ́ dànù. Múra sádùúà, Fàyè rẹ fún Jésù, fi ẹ̀mí rẹ lé e lọ́wọ́. Ó ní, Bàbá, ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi sí. Ìwà búburú yìí ń peléke sí nínú ayé o, nígbà náà àti nísinsìnyí. Ó ń peléke sí nínú ayé, ó ń peléke sí nínú ayé. Láìpẹ́ jọjọ ẹni àti ibi àtolùṣe ibi wọn ó bá ara wọn. Ó ní àwọn èèyàn búburú la ó dà sí ọ̀run àpáàdì, wọn ó bá ara wọn nínú iná. Ṣùgbọ́n o ní oore ọ̀fẹ́ láti ronúpìwàdà. O ní oore ọ̀fẹ́ láti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. O ní oore ọ̀fẹ́ báyìí, àkókò tí wà báyìí, kí o sá àsálà fún ẹ̀mí rẹ nípa jíjẹ́wọ́ Jésù ní Olúwa tí Olùgbàlà, kí o sì wá sí ọ̀dọ̀ rẹ̀, kí o fi ayé àti ìfẹ́ rẹ fún. Nípa èyí, wà á ní ìyè tí kò ní ìpẹ̀kun nínú Jésù Kristi. Má gbàgbé, Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè tí kò ní ìpẹ̀kun. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀, olùgbọ́. Bá Ọlọ́run sọ̀rọ̀ bí o fẹ́ fi ayé rẹ fún Jésù, bóyá o fẹ́ ṣe àtúnṣe ọ̀nà rẹ, bẹ̀rẹ̀ sí ní bá Jésù sọ̀rọ̀ báyìí, máa fi ayé máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kí o sì kọ̀ sílẹ̀, màá sì gbàdúrà pẹ̀lú rẹ. Ìwọ náà tí o ti mọ ọ̀nà ìyè yìí, má padà nínú ọ̀nà náà, má sì máa fi ẹ̀mí rẹ lé Ọlọ́run lọ́wọ́, kí ẹnikẹ́ni kó má gbẹ̀mí rẹ lọ́wọ́ rẹ, kó má gbẹ̀mí aya rẹ, kó má sì gbẹ̀mí ọkọ rẹ, kó má gbẹ̀mí àwọn ọmọ rẹ. O ò ní ṣòfò, o ò ní sọnù. Jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé, a gbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ mímọ́ rẹ, fún ọ̀rọ̀ ìyè yìí tí o tún ti rán jáde sí wa. Olúwa, gba ẹ̀yìn wa. Ògo ni fún orúkọ mímọ́ rẹ. Ẹ̀mí àti oore ọ̀fẹ́ láti mọ̀ wípé tìrẹ ni wá, láti mọ̀ wípé ti Ọlọ́run ni à á ṣe. Oore ọ̀fẹ́ yìí kó wọ ẹnu ayé wa. Olùgbọ́ yìí kó ràn án lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ, láti rìn ní ọ̀nà rẹ, láti jẹ́ ohun tó fẹ́ kó jẹ́, kí ó sì lè yọrí sí ọ̀dọ̀ rẹ ní ìkẹyìn. Kò ní ṣòfò pẹ̀lú èṣù, kò ní ṣòfò pẹ̀lú ọ̀tá ọkàn rẹ̀. Wàá gbà á là, wàá rà á padà. Orílẹ̀-èdè yìí yóò máa tẹ̀síwájú. Ó gba orílẹ̀-èdè yìí lọ́wọ́ ibi, lọ́wọ́ wàhálà, lọ́wọ́ ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ògo ni forúkọ mímọ́ rẹ. A ó sì bá ọ jọba ní ìkẹyìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Gbọ́ pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kọ́ nípa ọ̀rọ̀ náà. Àkókò ìfihàn fún ìbéèrè, ẹ̀bì àdúrà, ìgbaniníyànjú tàbí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń fayé yín fún Jésù Kristi, tẹ̀sí ń fẹ́ ìrànwọ́ lọ́nà kan tàbí òmíràn, ẹ kọ̀wé ránṣẹ́ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ìjọ Àpọ́sítélì ti Kristi lágbàáyé, nọ́mbà 12E Ire-Akari Street, off Oyemekun Road, Àkúrẹ́, Ondo State. Email cacsundayschooldepartment@gmail.com. Telephone 08033521556, 08033521556 tàbí 08066212696, 08066212696. Bákan náà làwọn ìwé àkójọpọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún tàkókò yìí ń bẹ fún títà lólú iléeṣẹ́ ìjọ wa ní Alùgbà nìbàdàn. Títí ọjọ́ 8 tá ó tún jọ máa pàdé lórí àkọ́tún ètò yìí, ẹ máa dúró nínú Kristi Jésù kẹ́ ẹ sì máa jàǹfààní rẹ̀.
Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sí pa ọ̀nà mi. Ẹ̀mí ọ̀run jolùkọ́ mi nílẹ̀ ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkan.